Wá káàbọ̀ sí ọjọ́ òní, ọjọ́rú, ọjọ́ 19 ní ìrìn àjò oṣù kejì yìí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó tún kà wá yẹ láti rí òwúrọ̀ ọjọ́ òní. Ògo ni fún orúkọ Olúwa. Orí ọ̀rọ̀ wa fún tọjọ́ òní òun ni agbára èmi ni. Ibi kíkà wa náà sì ni Jòhánù orí 18 láti ẹsẹ̀ 1. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, ìwọ tí í ṣe ìpilẹ̀ṣẹ̀ àti òpin ohun gbogbo, a dúpẹ́ lọ́wọ́ rẹ tó tún mú wa bẹ̀rẹ̀ ọjọ́ òní. Bàbá mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
A bẹ̀ ọ́ nínú ìrìn àjò tòní, wá jẹ́wọ́ ara rẹ nú ayé wa.
Àmín.
Fi agbára rẹ hàn nú ayé wa.
Àmín.
Lópin ohun gbogbo, jẹ́ a lè yìn ọ́ lógo.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Jòhánù orí 18. Nígbà tí Jésù sì ti sọ nǹkan wọ̀nyí tán, ó jáde pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sókè odò Kédrónì, níbi tí àgbàlá kan wà, nínú èyí tí ó wọ̀ ọ́, òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Júdásì ẹni tí ó fi hàn sì mọ ibẹ̀ pẹ̀lú, nítorí nígbà púpọ̀ ni Jésù máa ń lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà náà ni Júdásì, lẹ́yìn tí ó ti gba ẹgbẹ́ ọmọ ogun àti àwọn oníṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn Farisí wá síbẹ̀, tí àwọn ti fìtílà àti ògùsọ̀ àti ohun ìjà. Nítorí náà, bí Jésù ti mọ ohun gbogbo tí ń bọ̀ wá bá òun, ó jáde lọ, ó sì wí fún wọn pé, ta ni ẹ̀ ń wá? Wọ́n sì dá a lóhùn wípé, Jésù ti Násárẹ́tì. Jésù sì wí fún wọn pé, èmi nìyí. Àti Júdásì pẹ̀lú, ẹni tí ó fi hàn, dúró pẹ̀lú wọn. Nítorí náà, bí ó ti wí fún wọn pé, èmi nìyí, wọ́n bì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà, ó tún bi wọ́n léèrè wípé, ta ni ẹ̀ ń wá? Wọ́n sì wí pé, Jésù ti Násárẹ́tì. Jésù dáhùn pé, mo ti wí fún yín pé èmi nìyí. Ǹjẹ́ bí èmi ni ẹ̀ ń bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ, kí ọ̀rọ̀ nì kí ó lè ṣẹ, èyí tí ó wí pé, àwọn tí ìwọ fi fún mi, èmi kò sọ ọ̀kan nù nínú wọn. Nígbà náà ni Símónì Pétérù, ẹni tí ó ní idà, ó fà á yọ, ó sì sá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì gé etí ọ̀tún rẹ̀ sọnù. Orúkọ ìránṣẹ́ náà a máa jẹ́ Máàkù. Nítorí náà, Jésù wí fún Pétérù pé, tẹ idà rẹ bọ inú àkọ̀ rẹ̀. Ago tí bàbá ti fi fún mi, èmi ò ṣe aláìmú bí? Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkòrí wa fún tòní wípé agbára èmi ni. Kété lẹ́yìn àdúrà olórí àlùfáà ni àwọn jàǹdùkú tí wọ́n dè hámọ́ra wá láti mú Jésù. Àgbékalẹ̀ ọgbà náà jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ìtàn ènìyàn. Ìgbọ́ràn Kristi jẹ́ tako àìgbọ́ràn Ádámù. Bákan náà ni Júdásì dé láti fi Jésù hàn kí wọ́n lè mú un. Jésù sì fi agbára rẹ̀ hàn nípa fífi ọ̀rọ̀ kan ṣoṣo bí gbogbo ẹgbẹ́ ogun lulẹ̀. Ó dáàbò bo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí ó tó di pé ó jọ̀wọ́ ara rẹ̀ fún àwọn ọ̀tá rẹ̀. Lójú kan náà tí ó wí pé èmi ni, àwọn tí wọ́n wá láti mú Jésù bì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Orúkọ Ọlọ́run tí jẹ́ èmi ni, ìtumọ̀ rẹ̀ ó pín sí onírúurú ọ̀nà. Àwámárìídìí ni agbára tí ó wà nínú orúkọ náà. Ọlọ́run fi ara rẹ̀ hàn fún Mósè nínú igbó tí ó ń jó gẹ́gẹ́ bí èmi ni tí ń jẹ́ èmi ni. Èyí tí a túmọ̀ láti inú èdè Hébérù, eye ẹ̀ṣẹ̀ eye. Ìṣẹ̀lẹ̀ yìí fi hàn pé Jésù àti Baba jẹ́ ọ̀kan tó ń jẹ́ orúkọ kan náà. Ohun tí a sọ níbí yìí ni pé èmi ni, má ṣe bẹ̀rù, orúkọ ńlá ni. Orúkọ tó ń ṣílẹ̀kùn tó sì ń tilẹ̀kùn. Orúkọ tó ń la ọ̀nà. Orúkọ tó sì ń mú kí agbára ọ̀tun kó wọnú ayé ẹni.
Bẹ́ẹ̀ni.
Bó o sì ti ń lọ yìí, mo gbàdúrà fún ọ, agbára ọ̀tun yóò ṣí ilẹ̀kùn náà fún ọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Agbára èmi ni yóò sì máa bá ọ rìnrìn àjò ayé rẹ.
Àmín.
Ohunkóhun tó sì ń bà ọ́ lọ́kàn jẹ́ tàbí tó tilẹ̀ ń béèrè béèrè pé bó ló ti ṣe, mo ní èmi ni yóò la ọ̀nà náà fún ọ.
Àmín.
Agbára èmi ni yóò tú ọ sílẹ̀.
Àmín.
Èmi ni Òun ni àkòrí tòní tí a sì rí ipa rẹ̀ nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn ẹ̀ṣọ́ wá láti mú Jésù. Wọ́n ń wá, wọn ò dámọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, wọn ò dámọ̀ láàrin àwọn 12, torí ìmúra wọn rí bákan náà, èdè ẹnu wọn rí bákan náà, ìṣe wọn bákan náà rí bákan náà, wọn ò dámọ̀. Ṣùgbọ́n nígbà tí Júdásì dé tó sì fi hàn, kí Júdásì tilẹ̀ tó dé, wọ́n ń bi ta ni Jésù, ta ni Mèsáyà náà láàrin yín? Nígbà tó sì sọ pé èmi ni, àkọsílẹ̀ sọ wípé wọ́n bì sẹ́yìn, wọ́n bì lulẹ̀, wọ́n ṣubú. Agbára tí ń jẹ́ èmi ni kì í ṣe agbára tí ẹ̀dá ènìyàn kan lè dojúkọ. Torí pé Jésù ò tí ì ṣetán láti, kò tí ì parí iṣẹ́ náà débi tí ó yọ̀ǹda ara rẹ̀. Ó sì ní nínú ìpinnu wípé ohunkóhun kò gbúdọ̀ ṣẹlẹ̀ sí àwọn ọmọlẹ́yìn òun. Òun lẹ wá wá, ẹ ò gbúdọ̀ fọwọ́ kan àwọn tó tẹ̀lé òun. Gbogbo àwọn tó wá, ó sì fi àpẹẹrẹ yìí hàn wọ́n wípé ẹni tẹ́ ẹ bá wá wá ní kẹ́ ẹ dojúkọ. Àwọn wọ̀nyí ẹ nílò láti yọ wọ́n lẹ́nu. Ó sì bá wọn wí kó tó di pé ó wá yọ̀ǹda ara rẹ̀. Ìṣòro yòówù tó ń dẹ́rù bà ọ́ lónìí, agbára èmi ni yóò tán ìṣòro ayé rẹ lórúkọ Jésù.
Àmín.
Pétérù nínú ìṣe rẹ̀ ní èrò tirẹ̀ wípé òun ó gbèjà, ó gé etí ọ̀tún Máàkù ìránṣẹ́ olórí àlùfáà. Jésù sì wí fún un pé tẹ́ dà bọnú àkọ̀ rẹ̀, ago tí baba ti fi fún mi, èmi kò lè ṣaláì má mú bí. Jésù sì tọ́ka sí pé òun lè ké pe líjíọ́nì áńgẹ́lì 12 láti gbèjà rẹ̀. Èyí túmọ̀ sí pé agbára ọmọ ogun tí ó tó 72,000 pẹ̀lú agbára ńlá tí áńgẹ́lì kan ṣoṣo ní. Èyí jẹ́ àpẹẹrẹ mìíràn tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé Kristi finúfídọ̀ tẹ́wọ́ gba àyànmọ́ yìí láti lọ kú lórí àgbélébùú. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ̀yin ará nípa ti Olúwa, ìrìn àjò oṣù kejì yìí náà ń tẹ̀síwájú o. Ṣùgbọ́n agbára èmi ni má ṣe bẹ̀rù, ó ń tẹ̀lé ọ, ó ń bá ọ rìnrìn àjò náà. Ìwọ ni kó o má ṣe bẹ̀rù, nítorí pé èmi ni ń bẹ lẹ́yìn rẹ. Ọlọ́run alágbára jùlọ ń bẹ lẹ́yìn rẹ. Kìnìún ẹ̀yà Júdà ó wà lẹ́yìn rẹ. Má ṣe bẹ̀rù, nígbàgbọ́, kó o sì máa tẹ̀síwájú.
Ẹ ṣé. Ní àfikún, ará, èmi ni agbára rẹ̀ kò ṣeé dojúkọ.
Bẹ́ẹ̀ni.
Agbára tí pápá ń jó tí ìgbẹ́ ò sì sun, ó ní agbára èmi ni. Òun ló wá àáké jáde nínú omi. Agbára èmi ni. Òun ló bọ́ àwọn ọmọ Ísírẹ́lì nínú ìrìn àjò wọn nínú aginjù láìsí pé wọ́n gbé nǹkan kan kaná pé wọ́n fi dáná oúnjẹ, ṣùgbọ́n Ọlọ́run ń bọ́ wọn. Ohunkóhun tó lè jẹ́ ìpèníjà rẹ̀, mo fẹ́ kó o ní ìgbàgbọ́ wípé tó o bá ké pe orúkọ Olúwa tó ń jẹ́ èmi ni, yóò dá ọ lóhùn. Ìfọ̀kànbalẹ̀ yóò sì jẹ́ tìrẹ. Agbára èmi ni, ó ti sọ wípé ó parí. Gbogbo ogun kógun tó wù kó máa jà ọ́ tàbí ìbẹ̀rù tó wù kó máa ní, ní ìgbàgbọ́ wípé èmi ni, èmi ni yóò dá ọ lóhùn. So bó ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, mo fẹ́ fi tó ọ létí wípé ké pe agbára èmi ni nínú ìrìn àjò rẹ, fi ọ̀nà rẹ lé èmi ni lọ́wọ́. Agbára èmi ni tí ń jẹ́ èmi ni yóò sì ṣiṣẹ́ ìràpadà, yóò ṣiṣẹ́ agbára, yóò ṣiṣẹ́ ìtura, yóò ṣiṣẹ́ ìgbàlà, yóò sì ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ.
Àmín.
Wàá rí agbára èmi ni ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fi Jésù ọmọ bíbí rẹ kan ṣoṣo fún wa láti kú lórí àgbélébùú. Bẹ́ẹ̀ la sì ń béèrè fún oore ọ̀fẹ́ rẹ láti máa jọrọ̀ agbára ìmísí rẹ tí o fi ń jẹ́ èmi ni. Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àdáwọ́lé gbogbo yóò máa yọrí sí rere, pàápàá ní ìrìn àjò tọ̀sẹ̀ yìí. Ṣe èyí fún wa Bàbá ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àlàáfíà fún wa.